Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi ò gbé nílé, but àwọn èmi mo láwọn èèyàn ń bẹ̀. Bóyá nǹkan bá dẹ̀ ṣe ń ràn nílùú yìí, ó yẹ ká máa sọ bóyá àwọn ìjọba wọn lè adjust. Ṣé wá rí show yìí, show mẹ̀kúnnù ni o, show àti help ara wa, ara wa ni. Ẹ mọ̀ pé mi ò ń bẹ̀bẹ̀ pé kẹ́ share show, but nítorí pé ẹ̀yin ló concern, ẹ share ẹ̀. So ká máa mú wá díẹ̀díẹ̀, ká máa pariwo fún ayé báyìí, kí àwọn ìjọba, àwọn governors, àwọn ìyá ọlọ́jà, àwọn tó bá wà ní tó ní responsibility láti wà accountable fún àwọn èèyàn, kí wọ́n máa gbọ́. So ẹ share ẹ̀. Ọ̀rọ̀ tí mo mú wálé ní ọ̀rọ̀ ìlú Abẹ́òkúta, ìlú Abẹ́òkúta ni. Wọ́n ní Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ jẹ́ bá wa ṣe ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Governor Dàpọ̀ Abíọ́dún, ìyálọ́jà, mo mọ̀ pé wọ́n àwọn Governor Dàpọ̀ Abíọ́dún ò lè, àwọn governor ò lè ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n wọ́n máa láwọn èèyàn tó put in place láti ṣe àwọn kinní. So tí wọ́n bá gbọ́, kọ́ máa call àwọn yẹn to order. Àwọn kan ò lè máa pa àwọn kan jayé. Ẹ ti lè máa bully àwọn kan, ò lè máa bully àwọn kan jayé. Gbogbo wa la jọ ní ẹ̀tọ́ sí àwọn nǹkan kan nílùú. Àwọn kan ò lè máa ṣe bí ọba lórí àwọn ẹlòmíì tọ́jọ ní àṣẹ, tọ́jọ ní ẹ̀tọ́ sínú nǹkan nínú ìlú. Pàápàá ẹ̀yin àyín àkùkọ gàgàrà, ẹ kì í fẹ́ kí kéékèèké àárín yín kan nílùú yẹn. Kí ló dé? Eléyìí ilé ọ̀rọ̀ ẹni ó dá lórí àwọn ẹlẹ́ja, àwọn oníṣòwò ní ìlú Abẹ́òkúta. Kí n tó máa bá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kínní, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe àṣọ yìí. Ẹ̀yin tó bá wà ní àsàkání ní Èkìtì, Èkó, ẹ máa bọ́n ṣe record, ẹ máa record ẹ, kẹ́ máa gbé wá. A máa pe àwọn governors, a máa pe àwọn ìyá ọlọ́jà tó wà ń bẹ̀. Governor Dàpọ̀ Abíọ́dún, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín o. Ẹ ní sìnkú ọmọ o, ẹ ní gbọ́mọ sí àwọn ọmọ yín, ebi ò ní pa wọ́n. Àdúrà yẹn mo kàn gbà nítorí ebi ò lè pa àwọn ọmọ yín. Ẹ wá ní ràpadà sí burúkú. Àti gbọ́ governor àná tí oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ sí yín, sí àpadà sí burúkú ò ní jẹ́ tiyín. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ̀yin èèyàn, ẹ ṣe ẹ̀ṣọ́ yìí o. Ṣe mọ̀ pé kankan mi, àwọn tó sunkún wá bá mi ni mo ní máa lo platform mi láti máa help àwọn èèyàn. Tá bá rí àwọn ìlú míì náà tó ń experience irú àwọn nǹkan báyìí, ẹ jẹ́ ká máa sọ síta, káwọn ká dẹ̀ máa call àwọn governors, àwọn ìyá ọlọ́jà wọn. Ẹ kọ́kọ́ jẹ́ kí n gbọ́ eléyìí, ẹ gbọ́ eléyìí náà.
Àǹtí Yínká, ṣé o, gbogbo iṣẹ́ yìí lọ́lọ́ máa ṣe láṣeyọrí. Àwọn oníṣòwò yìí, wọ́n fẹ́ jẹ́ ká gbádùn ayé wa mọ́ o. Ilé ẹja Láfẹ́nwá.
Ilé ẹja Láfẹ́nwá.
Àwọn oníṣòwò bẹ̀tọ̀ tí ń tajà ń bẹ̀ tipẹ́, wọn kì í jẹ́ káwọn tó yẹ àwọn aráàlú kọ́ lọ rajà ń bẹ̀. Olówó pọ́kú, owó gígùn gègèrè náà fi ń sí i. Àwọn tí Kútọ̀, the same thing.
Àwọn Kútọ̀.
Ìjẹmọ̀ àgbàdo náà bákan náà ni. Ẹ bá akégbàjarè síta kí gbà pa kójọ kóyàn wà nú ẹ̀, kọ́ má bèbí pa títí káwọn aláta, elépo, oníṣu, gbogbo wọn báyìí wíwọ́n ni wọ́n ń tajà yìí. Ẹ ṣàánú wa o. Owó ìlú òyìnbó kò débẹ̀ o. Ebi ń pààyàn, ó lé gbogbo àwọn ìyàwó lé dànù síta báyìí ni o. Ọkọ àti ìyàwó tó ń bá wa gbélé ṣe náà ń jà tó ń fúnra wọn lọ́rùn o. Kọjọ kọ́dẹ̀ wà lọ́rùn o, kọ́ tu wà lára o. Gbogbo àwọn eléèso pàápàá, gbogbo wọn, wọn jẹ́ ká gbádùn ayé wa o. A lè náà fẹ́ jẹ fresh food kárìíra o. Bàbá ní 300, a lè ra apple kan ṣu ẹgbà wa o. Gbogbo wọn, gbogbo àwọn ọlọ́sàn, gbogbo wọn pátápátá, gbogbo olù pátápátá ni ẹ bá wa dárúkọ wọn. Gbogbo àwọn ọlọ́jà pátá, àǹtí Yínká, ìgbà mi, ẹ bá wa ṣe bẹ́ẹ̀ kí nǹkan jẹ́ rọrùn fáwọn ọmọ wa tó wà Nàìjíríà àtàwọn àyàtọ̀ wà Nàìjíríà náà àti bàbá. Ìjà gbóró ní tọkọ-tìyàwó tó ti pé 70, 80 jọ ń jà ní ìsìn. Tọkọ bá fowó ọbẹ̀ lé ìyàwó papọ̀ lè fi kún o. Ẹgbà wa, ọlọ́wọ́ á ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣe. Ńgbà tá mo bá ń sọ, mo ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ síyàn láyé yìí, mo ní ká máa wò holistically. Nígbà tí ọkọ àti ìyàwó, báwo ni ilé ṣe fẹ́ dúró nígbà tí wọn ò bá róúnjẹ jẹ, nígbà tí bùkátà oúnjẹ bá ti wọ́n ju nǹkan tí ọkọ ń gbà lọ? Báwo ni obìnrin ò ṣe ní lọ dókò míì nígbà tí ọkọ tí ó kò sí nǹkan kan tó yẹ pé nǹkan tọkọ mú wálé kò tó wọ́n jẹ, òun nǹkan tóun náà dẹ̀ ń gbà níbi tó ti ń ṣiṣẹ́ kò tó wọ́n jẹ? Tí ọ̀gá bá gbé súnmọ́ àádó ọ̀gá. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Wọ́n ní Kútọ̀, màmá yìí tiẹ̀ sọ pé àwọn ti wọ bíi 70. Wọ́n láwọn ìkan tó jẹ́ pé wọ́n ti wọ bíi age àwọn, wọ́n máa lọ ń ra ẹja yẹn. Àwọn tó kéré, wọn ò ní jẹ́ kí wọ́n lọ rí rà direct.
Ẹ̀yin tẹ́ ti pé 70, ẹ̀yin àkùkọ gàgàrà, ẹ tún bully àwọn ọmọ kéékèèké tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ọjà. Àwọn nǹkan tí màmá yìí dárúkọ ń bì, àwọn nǹkan basic táwa ń rírà ní bíbá, ó lè jẹ́ pé £1, £1 lè jẹ́, yes, but nǹkan tá máa rà ní £1 bí, wọ́n lè ta fruit yẹn ní irú apple yẹn, ó lè jẹ́ bíi 10 àbí kó jẹ́ bíi 15 ní £1. Àwọn nǹkan tó ń ṣara lóge, àwọn nǹkan tó máa, àwọn oúnjẹ tó mára da, àwọn nǹkan tó wà healthy, òun ló wọ́n tí wọn ò rírà. Irú ẹja wọn ò rírà. Wọ́n ní apple ẹyọ kan 300. Èló ni wọ́n ń gbà? So ó mì pé ẹni tí ó bá ti jẹun tó bá ti yó ló lè jẹ fruit. Ẹni tó bá jẹun yó ló lè jẹ fruit. Ẹni tó bá jẹun yó ló lè jẹ ẹja, ló lè jẹ protein. Báwo dẹ̀ nìyàn ṣe fẹ́ wà healthy? Báwo làwọn èèyàn ṣe ní ní depression? Báwo náà ṣe ní ní mental problem, mental health problem? Báwo náà ṣe ní ní? Ẹ kàn ń rí àwọn èèyàn tó ń kú, ẹ rí àwọn èèyàn tó ní mental health, ẹ ní àwọn èèyàn tó ní diabetes, ẹ ní àwọn èèyàn tó ní blood pressure, but ẹ ó ní ẹ kẹ́ máa wò holistically. Táwọn èèyàn ò bá jẹ oúnjẹ tó wà healthy, táwọn èèyàn ò bá jẹ nǹkan tó mára dá, táwọn èèyàn ò bá rí owó ná, ọkọ á di ọkọ lọ́kọ, ọkọ á di gigolo sígboro, ìyàwó á di aṣẹ́wó sígboro, ìyàwó á dùn ọ̀gá ẹ̀ tó ń fún níṣẹ́ ṣe lọ́fíìsì. Ọkọ á di ẹni tẹ́ pé ìyàwó ò ní gbóbò lẹ̀ fún. Ọkọ á di ẹni tó jẹ́ wípé ọkọ á di ẹni tí ò ní jọ ìyàwó lójúmọ́, ìyàwó ò ní gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu mọ́. Nígbà tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, ọkọ á di oní depression, á di ẹni tó mu tó bẹ̀rẹ̀ sí ní mọtí kiri. From there, ó lè develop ẹ ṣe cough náà ń pè é. From there, á develop tó bá dẹ̀ ti níyẹn báyìí, ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lọ nìyẹn. Tó bá yá, okó ẹ̀ ò ní ṣiṣẹ́ mọ́. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa wá nǹkan ṣe sísà. Wọ́n ní àwọn ọlọ́jà tó wà ní Kútọ̀, àwọn tó wà ní Láfẹnwá, àwọn ẹláta, àwọn elépo, àwọn oníṣu, wọ́n láwọn oníṣòwò gan fi ara ní àwọn aráàlú ibi báyìí. Títí kọra iṣu tá a máa rà ní ọjà ló ní price tag. Títí kọra ẹ̀fọ́ tá a máa rà lọ́jà ló ń lé tó dẹ̀ ti ní price tag. Wọ́n lè ní méjì 150, ẹ máa rí tó máa kọ́ sí lára. Títí kọra iṣu, àwọn nǹkan tẹ́ ẹ̀ expect nílùú yìí, nínú ọjà yìí, òun ni ó máa ó ní ló ní price tag. Títí kọra ata, a níbi tó máa ti bu ata tó dẹ̀ máa sọ fún ẹ pé £1 lélẹ́yìí. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Àwọn ọlọ́jà, wọ́n ń fi ara ní ara wọn. Àwọn kan tó ti dàgbà, wọ́n ń bully àwọn ọmọ kéékèèké. Wọn ò jẹ́ kó rí ọjà rà direct, wọ́n fẹ́ kó máa gba ọ̀dọ̀ wọn, wọ́n á tún máa rà ní gọ́bọ́ì. Ẹnìkan sọ fún mi pé ọṣẹ dúdú, ó ní àwọn kan, ó ní wọ́n máa ń ti ọjà, àwọn tó máa ń gbé ọṣẹ dúdú láti ìlú òkèèrè wá, wọ́n máa lọ bá wọn jà pé kí náà ń tà fún individual fún wọn, fẹ́ lọ hijack ẹ̀, wọ́n á máa tà lówó gọbọi. A ti bẹ̀rẹ̀ lórí Abẹ́òkúta. Governor Dàpọ̀ Abíọ́dún, ayé yín ò ní bàjẹ́, bí ò ní pa yín tọmọtọmọ, ẹ ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Èyí ni mo mú wá o: ọjà Abẹ́òkúta, ọjà Kútọ̀, ọjà Láfẹnwá àti àwọn ọjà aláta, elépo, oníṣu la mú wá ní àárọ̀ yìí. Bóyá tó bá tún dijọ́ míì, wọ́n bá tún gbé ọjà míì wá fún mi, màá tún gbé wá, máa pe governor ọbẹ̀. Ìyá ọlọ́jà tó wà lábẹ́òkúta, ẹ bá wa wá nǹkan ṣe sí, ẹ bá wa wo bẹ́ ṣe máa regulate àwọn prices àwọn nǹkan yẹn tí ò fi ní ní àwọn èèyàn lára. Ire o, ẹ káàárọ̀.